Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọba nínú jẹ́ o, ọba nínú jẹ́, ó sì ní kàyéfì, ó sì ṣe ní láàánú. Èyí tá a gbọ́ yìí, ó tún ń bomi tútù sí ni lọ́kàn. Ṣé ẹ mọ ọmọ ọdún 13, ọmọkùnrin ọdún 13 tí ìyá rẹ̀ tó kígbe síta lórí social media wípé inú ìrora lọmọ òun wà? Ọmọ ọdún 13, Adébọ́lá Akin Bright, ọmọ tí wọ́n ní wọn ò rí ìfun kékeré rẹ̀, small intestine, tí wọ́n ní wọn rí mọ́ ní ilé ìwòsàn Lagos State University Teaching Hospital. Ó lágbára o. Ọmọ yìí ti dákẹ́ o. Ọmọ yìí ó ti jẹ́ Ọlọ́run nípè. Ó sì ní láàánú, ó sì ní kàyéfì, torí pé ìyá ọmọ yìí ó dààmú púpọ̀. Ó lágbára o. Ọmọ yìí ti dákẹ́, ó ti padà jọ́lọ́run nípè ní ọjọ́ 19, ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, oṣù kẹsàn-án ọdún 2023, nílé ìwòsàn LASUTH. Òun náà ni ọmọ yìí, òun ló ti dákẹ́ o. Kọ́ba mi Èdùmàrè kó bá ní rọ ìyá ọmọbìnrin yìí lójú, kó bá ní tù lọ́kàn, kó bá ní mú lára le, torí pé wọ́n sọ yí pé ìbànújẹ́ ni kọ́mọ ọmọ tójú ìyá rẹ̀ kú. Ìbànújẹ́ ńlá ni kí ìyá kó máa gbọ́mọ sí, kóbìí kó máa gbọ́mọ sí. Lè lágbára o. Tó ilé náà la gbọ́ o, la ní ká mú wá fún yín kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀, torí pé ìgbà tí ìyá ọmọkùnrin yẹn, ìyẹn ọmọ ọdún 13, Adébọ́lá Akin Bright, nígbà tó kígbe síta ńgbà yẹn, àánú ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tó wo fídíò yẹn, gbogbo àwọn tó rí i, òní wọ́n bá ìyá yẹn káàánú, tí wọ́n sì pe gómìnà ìpínlẹ̀ Èkó láti bá wọn dá sọ̀rọ̀ yẹn. Lóòótọ́ àti lódodo, gómìnà ìpínlẹ̀ Èkó ó padà yọjú sílé ìwòsàn yẹn, ó padà rí ọmọ yẹn, ó bá a sọ̀rọ̀, wọ́n sì ṣe gbìyànjú àwọn owó tí ó yẹ kí wọ́n ná, òun ni wọ́n ná lé ọmọ yẹn lórí ní ìjọba ìpínlẹ̀ Èkó gan. Ṣùgbọ́n Yorùbá ní ọ̀tọ̀ láìsàn, ọ̀tọ̀ níkú, àárẹ̀ láríwò, àrítọ́ lọ́jọ́ sí. Ọmọ yẹn ti padà dákẹ́ o, ó sì ṣe ní láàánú, ó sì ní kàyéfì. Adébọ́lá Akin Bright,